Ọ̀nà òréré ayé ni gbogbo wọn wò, wọn ò ráyé. Kínkínní ni babaláwo tó mọ fáre. Ǹjẹ́ ẹni bá mọ fá ṣe kó máa ṣe eré lọ. Èèyàn tó bá mọ̀wà ìkà wù kó máa hùwà ìkà, nítorí pé àtorí àtìkà ọ̀kan kì í gbè. Mojúbà Olódùmarè, ọba àkọ́dá ayé, àṣàkẹ́ ọ̀run. Bákan náà mojúbà gbogbo àwọn àgbààgbà tí wọ́n wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáálá ayé. Mojúbà lọ́wọ́ gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ̀ ń wò mí lọ́tùn lósì. Èmi ọmọ yín náà rèé o, Jagunmólú èdè tọ́lọ́run ò pa. Wọ́n ní ọ̀rọ̀ ló bá mo kó mo rò wá. Ó ti tó bí ọjọ́ mélòó kan tí mo ti ń ṣe ìgbìyànjú láti lè gbé ìkànnì yìí kalẹ̀ lẹ̀, ìyẹn ìkànnì Jagunmólú èdè. Nítorí pé mo rí i pé èdè àti àṣà Yorùbá ti ń sá lọ láàárín púpọ̀ àwọn ènìyàn, débi pé àwọn òyìnbó gan fẹ́ lè máa kọ́ wa ní èdè àti àṣà wa. Gẹ́gẹ́ bí ìlérí tí wọ́n ṣe pé lẹ́yìn tó bá fi máa tó bí ọdún 10 sí ìsinyìí, àwọn yóò wá kọ́ wa ní èdè wa. Àmọ́ kó má bàa ṣẹlẹ̀, torí bẹ́ẹ̀ ẹ̀yin àgbà náà lẹ lọ lẹ́bọ̀. Lẹ sọ pé àgbà ò ní wà lọ́jà orí ọmọ tuntun ó wọ́. Torí ìdí èyí ló fà á tí mo fi ṣe àgbékalẹ̀ ojú òpó yìí láti ṣa àwọn ọ̀kan òjọ̀kan èdè àti àṣà Yorùbá èyí tó ti ń lọ. Yorùbá bọ̀ wọ́n ní ẹkún ló bá ẹkún wá. Ní ojú òpó yìí, àwọn ohun tí n ó máa ṣe àgbéyẹ̀wò ó lọ lọ́lọ́kan òjọ̀kan. Bí àpẹẹrẹ, àtúpalẹ̀ òwe lóríṣiríṣi, kí ló bí òwe? Àwọn ìtàndòwe, bí a ṣe ń lò ó àti àwọn ìtumọ̀ ọ̀rọ̀ tó ti pẹ́dí nínú àwọn òwe náà. Ohun mìíràn tún ni pé ọ̀pọ̀lọpọ̀ wa ló máa ń ṣe àṣìṣe nípa pé ká ṣi òwe pa. Báwo ni a ti ṣe é pa gan? Gbogbo àwọn nǹkan yìí ni ó wà lójú òpó yìí. Àkànlò èdè, ìyẹn àwọn ọ̀rọ̀ tó ti pẹ́ bíi tọ́rọ́ àkọ́dé, gbogbo àwọn yìí ni a ṣàlàyé, nítorí pé àwọn Gẹ̀ẹ́sì náà tán bá sọ òyìnbó tó tóbi jù, a máa wá ìwé atúmọ̀ èdè yẹn, dictionary, láti fi túmọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ náà làwọn Yorùbá náà ní gbogbo àwọn nǹkan yìí. Gbogbo àwọn nǹkan yìí ni a ti ṣàjọ tí a máa gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ bí ìgbà tí kọ̀ǹkọ̀sọ̀ bá gbọn èlùbọ́ bodò. Ọ̀rọ̀ nípa àwọn àṣà àti ìṣe Yorùbá tó ti ń parẹ́ bí àṣà ìgbéyàwó, ìsọmọlórúkọ, ọ̀rọ̀ nípa orò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ la máa ṣe àgbéyẹ̀wò.